Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Jose Peseiro ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ ìdí tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles fi pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Guinea lọ́jọ́ Ajé àná Monday pẹ̀lú àmì ayò 2-0. Jose Peseiro sọ di mímọ̀ pé ìlànà tuntun tí òun fẹ́ ṣe àmúlò rẹ̀ lánàá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ṣùgbọ́n kò yọrí sí bí òun ṣe fẹ́ sí lánàá, torí náà òun yóò máa ṣe àtúnyẹ̀wò ìlànà náà ṣáájú ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tí yóò máa gbìnàyà lópin ọ̀sẹ̀ yìí lórílẹ̀‐èdè Ivory Coast, àti pé àwọn ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà bó tilẹ̀ jẹ́ pé àwọn pàdánù àǹfààní tó pọ̀. Lákòótán, akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù Kelechi Iheanacho ní ìfarapa rẹ̀ ti jiná láti máa bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bákan náà, àwọn yóò máa pàdánù agbábọ́ọ̀lù Victor Boniface tó ti ní ìfarapa, ẹni tí agbábọ́ọ̀lù Terem Moffi ti lọ rọ́pò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ṣáájú ìdíje AFCON. Agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Aruna Quadri ló ti bẹ̀rẹ̀ ọdún tuntun pẹ̀lú ohun tí ó dára pẹ̀lú ìgbéga lórí tábìlì ìgbéléwọ̀n àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì, èyí tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì lágbàáyé ITTF gbé jáde láìpẹ́ yìí. Ìgbésẹ̀ ìgbéga yìí ló wáyé látàrí àwọn àmì tí Aruna Quadri rí mú níbi àṣekágbá ìdíje WTT èyí tó mú bọ̀ nígbà tí ó mú ipò kejì. Aruna Quadri, ẹni tó jẹ́ agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì àkọ́kọ́ ní ilẹ̀ adúláwọ̀, ló ti rí dáúlà rẹ̀ lò ní ìpele ẹlẹ́ni mẹ́rin ti ìdíje WTT tó wáyé ní Doha, níbi tó ti wá láti ọwọ́ ẹ̀yìn láti gbo ewúro sójú agbábọ́ọ̀lù ẹlẹ́yin àkọ́kọ́ lórí tábìlì ìgbéléwọ̀n ọmọ orílẹ̀-èdè Brazil Hugo Calderano pẹ̀lú àmì ayò 3-2 láti gba àyè sílẹ̀ ní ìpele tó kàn tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Qatar. Lákòótán, Aruna Quadri ló ti wá sọ ọ́ di mímọ̀ pé òun ti ń ṣiṣẹ́ takuntakun láti parí sí ìpele àṣeyọrí nínú ọdún yìí níbàámu láti pèrègede fún ìdíje Olympic tí yóò máa wáyé lọ́dún yìí, tí yóò sì wáyé ní ìlú Paris lórílẹ̀-èdè France. Ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ni wọ́n ti ń gbèrò láti ra agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona Philippe Coutinho wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ni wọ́n ti ra àwọn agbábọ́ọ̀lù bíi Messi, Jordi Alba, Sergio Busquets àti Luis Suarez láìpẹ́. Ìròyìn ló ti wá sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ni kò tí ì dáwọ́ dúró láti máa ra àwọn agbábọ́ọ̀lù àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona níbàámu bí wọ́n ṣe kọjú sí agbábọ́ọ̀lù Philippe Coutinho àti agbábọ́ọ̀lù kan tí wọ́n fi ojú ẹ̀gbẹ́ kan wò, agbábọ́ọ̀lù Sergio Roberto, láti gbé òun náà wá sí orílẹ̀-èdè US. Philippe Coutinho, ẹni ọdún 31, ọmọ orílẹ̀-èdè Brazil, ló sì wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Duhail pẹ̀lú àdéhùn àyálò látinú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa. Bákan náà, ṣáájú ni agbábọ́ọ̀lù yìí ló ti lo ọdún 3 nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona pẹ̀lú agbábọ́ọ̀lù ògo àgbáyé Lionel Messi.
Agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Emmanuel Adebayor, ló ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù Victor Osimhen ni yóò máa ní ipa rere nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea bíi ti agbábọ́ọ̀lù àná Didier Drogba nígbà ayé rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Bí ẹ kò bá gbàgbé pé agbábọ́ọ̀lù Victor Osimhen ló sì wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli lọ́wọ́ yìí. Emmanuel Adebayor, ẹni tó sọ di mímọ̀ fún iléeṣẹ́ ìròyìn BBC pé agbábọ́ọ̀lù Victor Osimhen ló ní àwọn ohun àmúyẹ bíi ti Didier Drogba láti ṣe àṣeyọrí níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL, àti pé agbábọ́ọ̀lù Victor Osimhen ló ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní ọdún tó kọjá láti gba àmì ẹ̀yẹ Scudetto lẹ́yìn ọdún pípẹ́. Bákan náà ló gbá góòlù 31 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 39. Ikọ̀ agbábọ́ọ̀lù bíi Chelsea, Liverpool àti Arsenal ni wọ́n ti ń fi igagbága pọ̀ láti ra agbábọ́ọ̀lù Victor Osimhen tí ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ti gbé owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 120 dọ́là lé lórí látàrí bí agbábọ́ọ̀lù náà ṣe tọwọ́ bọ ìwé àdéhùn tuntun, bó tilẹ̀ jẹ́ pé àǹfààní ṣì wà tí agbábọ́ọ̀lù náà bá fẹ́ finú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli sílẹ̀. Lákòótán, akọ́nimọ̀ọ́gbá àti agbábọ́ọ̀lù balógun lórí pápá àná fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany ní ọdún 1970, Beckenbauer ló ti dágbére fún ayé lẹ́ni ọdún 88, gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Germany ti ṣe kéde ikú olóògbé náà lọ́jọ́ Ajé àná Monday. Beckenbauer ló fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó gba ife ẹ̀yẹ àgbáyé World Cup nígbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Bákan náà ló gba ife ẹ̀yẹ nígbà tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany, ẹni tó tẹ́rí gba aṣọ lọ́jọ́ Àìkú Sunday lẹ́yìn tó fi igagbága pẹ̀lú àìsàn kan èyí tó jẹ́ kó di àwátì láàrin ìlú Salzburg lórílẹ̀-èdè Germany. Ṣáájú ló ti ta epo sí aṣọ àlà olóògbé náà látàrí bó ṣe lọ́wọ́ sí ìwà àṣemáṣe kan èyí tó yọrí sí bí orílẹ̀-èdè Germany ṣe jáwé olúborí láti gba àlejò ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup ti ọdún 2006. Bákan náà ni olóògbé náà ló ti ṣe àwọn àṣeyọrí tó pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè rẹ̀, orílẹ̀-èdè Germany. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.